Gbogbo olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sí orí ètò wa, ẹ káàbọ̀ sórí amóhùnmáwòrán wa. A tún ti dé bá ṣe ń dé nítorí pé a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣọ́ wa lọ, tó tún ṣọ́ wa padà wá, pé àwa la wá, ẹ̀yin náà sì ni àbá. Bẹ́ẹ̀ náà ni a ti wà lọ́dọ̀ bàbá wa, wòlíì Ọlọ́run, Prophet Michael Ọlọ́runbẹ ti ìjọ The Love Liveth Ministry tó wà ní Akínyàndé ní ìlú Èkó bí. Bàbá, ẹ kú kalẹ̀ sá o.
Ẹ̀rọ ìyá mi.
Yes, àyẹ̀kú ìlú wa yìí.
Ọlọ́run á bá wa ṣe.
Àmín.
Ẹ ṣé gan.
Lẹ́yìn nǹkan tá a máa gbéyẹ̀wò ní ọ̀rọ̀ ìlú wa, ìpàápàá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí a ṣe wà yìí, bóyá a wà nígbà ìyàn ni nínú Bíbélì táwọn ará, àwọn ará wo ló wà nígbà ìyàn, bóyá a ti yan Nàìjíríà ládé tó di pé báyìí tá a wà yìí àti ń wà lójú Ọlọ́run ò mọ ọmọ mọ́. Kò sí ọmọ mi ṣó o ti jẹun, ọkọ̀ sọ́mọ mi ṣó o ti yó, ọmọ ṣó ti jẹun ló nísìnyí, ọkọ̀ tẹ̀sí ṣó ti jẹun, bó bá rí ni bó bá rí, ó ti wá di wípé àtòbí àti ọmọ àti gbogbo ìlú, gbogbo wa ń fi tìpátìkúùkù àfi ń gbélé ayé. Kò tó béèrè lọ́wọ́ ẹnìkan á ti fún ẹ bílì nǹkan tó nǹkan tó nǹkan wà up to. Nínú ìjọ Ọlọ́run gan, àwọn èèyàn kọ̀ láti lọ sí church torí kò sí offering tó ń fẹ́ dá. Báwo lẹ ṣe, kí ni okùn, kí ló kù tá fẹ́ gbé gbà? Ìjọba, ìjọba, ìjọba. A tún sọ pé ìjọba, owó epo, àwọn èèyàn lówó epo. Ṣówó epo la fi ń ra àlùbọ́sà ni? Ṣówó epo la fi ń ra ata ni? Ṣé ìjọba ló dákún nǹkan tá ń ṣe wà yìí, àbí Ọlọ́run bínú sí wa?
Ah, Ọlọ́run á túbọ̀ máa bùkún ọgbọ́n ìmọ̀ àti òye yín.
Àmín.
Gbogbo ojú tó wò mí, mo gbàdúrà fún yín níbi gbogbo. Kí ọwọ́ Ọlọ́run kó kàn yín.
Àmín.
Kí àṣeyọrí kó wọ ọ̀rọ̀ yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ebi ń pa, gbogbo ẹ̀yin tí ìṣẹ́ ń ṣẹ́, gbogbo ẹ̀yin tí ojú ń tì, lórúkọ Jésù, ọ̀run kó bùkún yín.
Àmín.
Ká sọ yẹ̀yẹ́ tí ayé fi yín sínú ẹ̀, ká sọ di ayẹyẹ.
Àmín.
Kẹ́ ẹ ráàánú gbà.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ọ̀rọ̀ tí ẹ béèrè yẹn, tí n bá ní kò kà mí láyà, màá ní irọ́. Ṣùgbọ́n ihun tí èmi máa sọ ń bẹ̀ ò ní pé bí mo ti ń sọ̀rọ̀ yìí, kọ́run kó kún mi, kó dẹ̀ fún mi ní oore ọ̀fẹ́ láti lè jẹ́ pé kí n lè dáhùn question yẹn, torí ó jẹ́ question tó ní agbára. Now, lórí bí Nàìjíríà ṣe dà nísìn àti pé ọ̀nà tí Nàìjíríà lè gbà yọ. Ṣé rí, tá bá ń sọ̀rọ̀ pé Nàìjíríà ń bàjẹ́, a lè sọ pé Ọlọ́run ń bínú sí Nàìjíríà, nítorí ní àgbáyé, ení orílẹ̀-èdè jẹ́ orílẹ̀-èdè tí Ọlọ́run yọ́nú sí ní àgbáyé. Tọ́lọ́run bá yọ́nú sí wa, ogun á ti ṣẹ̀, wàhálà á ti dé. Bẹ̀tí bí àwọn onínú líle àti onímàdàrú ṣe ń gbèrò kí ogun yẹn kó jà, kí gbogbo èrò ọkàn wọn tí ò dẹ̀ ń ṣe èrò Ọlọ́run kó ba lè wá sí ìmúṣẹ. Síbẹ̀síbẹ̀, agbára Ọlọ́run ó ń press ẹ̀ àti àdúrà àwọn mẹ̀kúnnù ó ń tẹrí gbogbo àwọn ogun yẹn ba, kò jẹ́ kí ogun yẹn kó lè ríbi dìde. Mo dẹ̀ fàsìkò yìí gbàdúrà wípé gbogbo àrékérekè Sátánì lórí Nàìjíríà, ọ̀run á túbọ̀ tẹrí yẹn ba ní orúkọ Jésù. Ṣé rí ihun kìíní tí máa sọ pé ó ń ja Nàìjíríà lógun now, àsìkò Nàìjíríà ó ń tó láti bọ́ nínú oko ẹrú. Ṣé rí, lóòótọ́ náà sọ pé wọ́n fún wa ní òmìnira, bẹ́ẹ̀ tí ṣé mọ̀ pé tí èèyàn bá fi àgbò fégún, ó máa ń ju okùn ẹ̀ lẹ̀ ni. Ṣé rí, kíní kan wà tí àwọn èèyàn ò mọ̀, òmìnira tí àwọn òyìnbó fún wa, ẹ má believe pé a really gba òmìnira yẹn totally. Ẹ rí, nítorí pé òun, mo rò ó, jẹ́ kí n sọ pé mo rò ó, ohun kan wà ní Nàìjíríà yìí tí àwọn aláwọ̀ funfun gan ṣàkíyèsí pé ó jẹ́ ohun ògo ayérayé, ṣùgbọ́n tí wọ́n ní oore ọ̀fẹ́ gẹ́gẹ́ bí Nàìjíríà ṣe jẹ́ ìlú agbára Ọlọ́run, tí wọ́n ní oore ọ̀fẹ́ láti lè jẹ oore ọ̀fẹ́ yẹn bọ́n ṣe fẹ́. Ó mú kí wọ́n fi àgbò fégún, kí wọ́n má fi okùn ẹ̀ sílẹ̀. Number one nìyẹn. Ìkejì ni pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, bọ́n ṣe fi lé wọn lọ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń darí. Ṣé mọ̀, tí èèyàn bá jẹ́ oníṣòwò tó dẹ̀ ń rí èrè jẹ, tó fi ọmọ kan sí ọ̀dọ̀, tó jẹ́ pé àwọn ọmọ tó fi sí ọ̀dọ̀, ó ń ṣàlàyé fún wọn ọ̀nà tó máa gbà jèrè ní Kó fi kókó, kó fi sọ fún wọn pé ọ̀nà tó máa gbà jèrè òun rèé, kó máa fi hàn wọ́n, kó má fi ọ̀nà míì hàn wọ́n ju pé bọ́n ṣe máa jèrè lọ. Ẹ̀rí bí wọ́n bá ṣe náwó tí ó máa tùbà tó máa túṣẹ́ tí kò sí ọ̀nà yẹn, nítorí pé wọ́n mọ̀ pé tán bá ti mọ ọ̀nà yẹn, wọ́n á dá dúró fúnra wọn, gbogbo nǹkan náà máa rí tán dẹ̀ máa gbádùn. So ó ń ja irú àwọn nǹkan yìí ń ja Nàìjíríà lógun. Ọ̀nà táwọn èèyàn máa gbà rí owó ní orí ìjọba, òun nìkan ni ìjọba ló capitalize lé jù. Ọ̀nà tí àwọn mẹ̀kúnnù ó lè fi jẹun, ìjọba ò ní idea ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ìkan nìyẹn o. Lọ́nà wo? Ẹ̀yìn méjì tán treat lọ́fẹ̀ẹ́ tán máa gbé sínú promo tí gbogbo ayé máa rí. Lẹ́yìn èèyàn méjì yẹn, béèyàn bá sọ pé inú òun dùn, orí fọ́hun, ó lọ sí hospital yẹn, ẹni wà kọ́kọ́ dúró láti àárọ̀ títí dalẹ́ láì jẹun, ẹsẹ̀ á gan. Lẹ́yìn tẹ́sẹ̀ ẹ bá gan tó fẹ́ kú tán, wọ́n á gbowó oògùn lọ́wọ́ ẹ̀ kọ̀ọ̀rẹ́ wọn ní treat ẹ̀. Ìyẹn dúró síbẹ̀. Bẹ́ẹ̀ gangan làwọn people yìí náà ṣe tó jẹ́ ìjọ Ọlọ́run. Mo sọ fún yín, wọn ò mọ bí wọ́n ṣe lè ṣe ìwòsàn ọ̀fẹ́, wọn ò mọ bọ́n ṣe lè ṣe ìgbàlà ọ̀fẹ́, ṣùgbọ́n tí èèyàn bá kú tán, wọ́n ní ilẹ̀ tán máa sin wọ́n sí lọ́fẹ̀ẹ́.
Wọ́n ní nǹkan táwọn oníṣọ̀ọ̀sì ń sọ ni pé owó náà làwọn náà ná láti fi Yorùbá tẹ̀ ń sọ.
Bàbá, sọ́nyáwó yẹn báǹkì ni sà.
Owó náà fi wó.
Sọ́nyáwó yẹn báǹkì ni. Ministry la pè anything church. Ẹ gbọ́, tó bá ti jẹ́ pé anything church, èèyàn kọ́kọ́ ló ní, gbogbo ayé ló ní. Tí wọ́n bá dẹ̀ ti rí owó yẹn, it's better kí church yẹn má kọ́ hospital. N tó bá fi mú church yẹn tó kọ́ hospital, bàbá, church yẹn ó jẹ́ kó jẹ́ pé ọ̀fẹ́ òun náà máa máa treat àwọn èèyàn. Ẹ̀yin náà ẹ̀ wò náà, wọ́n treat èèyàn lọ́fẹ̀ẹ́. Tẹ́mi bá sì wà nínú wọn, kò bá fẹ́ kú, wọ́n á gbowó lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tó bá ti kú, wọ́n á fún un nílẹ̀ lọ́fẹ̀ẹ́ tá a sì yàn sí. Ṣọ́fẹ́ káwọn èèyàn máa kú ni? Ṣé àwọn ń sin Ọlọ́run òkú ni? Ṣebí olùgbàlà ní Kristi? Ṣe bó jẹ́ kán máa gba ẹ̀mí là, kọ́mọ ọjọ́ má kú ni? Kò sí ẹnikẹ́ni tó fẹ́ gba ẹ̀mí là. Mo ní tí mo mú dání tí mo lè tí pé mi fẹ́ dárúkọ church tó yẹ pé ìbẹ̀lẹ̀ ìgbọ́n mi lọ, tó dẹ̀ jẹ́ pásítọ̀ níbẹ̀, and I'm telling you, pásítọ̀ wọn fẹ́ kú lẹ́ni tó ń fi gbogbo ọjọ́ ayé rẹ̀ tó ń kérò sínú ìjọ. Ó dẹ̀ fẹ́ kú báyìí, wọn ò dá ọmọ wọn náà, wọn mọ̀ Cynthia, we know, látẹnu géètì náà ti sọ pé, "Ah, Cynthia ni, ah, Pastor Cynthia, Pastor Cynthia," títí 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 títí. Ẹni tí woman yẹn kó sínú ìjọ yẹn nìkan, wọ́n lé 2,000. Òun nìkan tó ń fi ẹnu ẹ̀ polongo. Àwọn people yẹn ṣá máa dá ₦10, àwọn people yẹn máa dá 1 kọ́bọ̀, àwọn people yẹn máa dá. Tí èèyàn bá ní kí èèyàn fojú ẹ̀mí wò, kó tún fi ojú ara náà wò. Now, church yẹn, ẹni yẹn wá ṣàìsàn. Church ò ṣe, kò ṣe program pé tọmọ jọ wá bá ṣàìsàn, ẹ jẹ́ ká gbà ẹdún náà. Kí náà kọ́ hospital fún? Wọ́n kọ́ hospital náà láti máa fi pawó. Wọ́n kọ́, wọ́n ṣe gbogbo ẹ̀ náà láti máa fi pawó. Ṣé business ní church ni? Ẹ lótìtọ́, Ọlọ́run fàṣẹ sílẹ̀ pé kán máa dáwó ní church. Ṣé tí wọ́n bá rí owó yẹn, tówó yẹn rẹ̀ ti tó ń kún, tó ń ṣẹ́ dànù, tí wọ́n fi so nǹkan mọ́lẹ̀, ṣé kò jẹ́ káwọn ọmọ church yẹn jàǹfààní kankan ju pé àfikún mówó wá? Ọlọ́run tí wọ́n kọ́kàn kó wọn wá, kán mówó wá ni. Ọlọ́run àfèrò yẹn kó kàn ṣáà kó wọn wá by force, kán dẹ̀ sọ fún wọn pé wọ́n nídìí 50 billion, kí 50 billion yẹn pé kí àwọn ọmọ church kan kó má ní àǹfààní láti ṣe owó tó jẹ́ kí pastor kó fi máa fún àwọn ọmọ church kán máa yá wọn lówó. Could you believe pé church mi yáyàn lówó, tún gba èlé sí? Bíbélì sọ pé a gbọ́dọ̀ yáwó ká fi èlé sí. Church dẹ̀ ń yá ọmọ church ẹ̀ lówó, ó dẹ̀ ń gba èlé sí. Irú owó sà.
Ní microfinance bank.
Bẹ́ẹ̀ ni, tán dẹ̀ ń gba èlé. Ìmí nǹkan tí ò ní macro, ó ní àìdí àtàn fi ń ṣe. Wọ́n á yá wọn lówó, wọ́n á fi 5%. Ẹ̀dùn náà, Bíbélì sọ pé ẹni tó yá àyàn lówó àtẹni tó yáwó, ó ní apààyàn làwọn méjèèjì.
Ẹ ṣùgbọ́n àwọn míì mọ́ máa ń yáwó tí wọn kì í dá padà.
Mummy, ṣe báwọn náà ń dá owó yẹn, ṣe bí bẹ́ẹ̀ náà wà? Ṣé kò sí ọ̀nà tán lè fi ṣe tí wọ́n lè yáwó yẹn tán lè fi dá padà? Ọ̀nà wà. Ẹ jẹ́ kí n sọ fún yín, chọ́ọ̀chì tí èmi ń sọ̀rọ̀ yìí, chọ́ọ̀chì tí èmi ti ń sọ̀rọ̀ yìí, èmi ò ní báǹkì o, mi ní macro, mi ní kankan, mi ì dè ní 100,000 ní account. Ṣùgbọ́n gbogbo oníṣòwò tó bá wà ní chọ́ọ̀chì mi, àwa máa dáwó. A máa tó bá sọ pé òun nídìí 50,000 láti kúnwẹ̀, a máa yá, ó máa fi yá.
Ó máa dá owó yẹn padà. Tó bá ti dá 50,000 padà, á tún yá 70. Tó bá tún ti dá 70 padà, á yá 100. Tó bá tún ti dá 100 padà, á tún yá 120, nítorí pé ó mọ̀ pé òun máa yá, òun sì ń lọ pé kò ń yá 500. Màmá kò ní hùwà bẹ́ẹ̀ yẹn. Òun náà wà ní church, ọkọ ẹ̀ wà ní church, ọmọ ẹ̀ wà ní church. Kò lè kàn kúrò kó sá lọ. Àjọ organize owó yẹn ni. There's a way to do things. Èèyàn dẹ̀ máa fàdúrà tì. Kò yẹ yín? Ṣé àwọn tí wọ́n á fowó èlé yẹn, ṣé àwọn èèyàn ò sá lọ? Wọ́n máa sá lọ. Èèyàn wá àánú, ó tún gbé embargo lé ń tọ̀hún lórí. Báwo ló ń tọ̀hún yẹn ṣe fẹ́ tó ṣe fẹ́ kúrò nínú ẹ̀bí? Nǹkan tí church nídìí nísìn kán máa ranra wọn lọ́wọ́. Gbogbo àwọn tó ń gba, tó ń ṣe hospital, àwọn tó ń ṣe hospital yẹn, ẹ lọ sọ fún wọn kán stop ẹ̀, kán máa ṣe, kán máa ṣe lọ́fẹ̀ẹ́. K'anybody kó church tó bá ti lọ, tó bá dá hospital sílẹ̀, tí church yẹn tí ò bá ti mú kí o gbé ọmọ ẹ lọ síbẹ̀ lọ́fẹ̀ẹ́, tí ò lè fún ẹ ní Panadol, paracetamol lọ́fẹ̀ẹ́, má lọ bẹ̀ mọ́. Kò ń ṣe church Ọlọ́run. Church Ọlọ́run kọ́. Agbára tó fún wọn lówó tó fi di pé wọ́n kọ́ru hospital tó ní best clinic hospital, ẹ̀kọ́ best clinic hospital, best clinic hospital, dá sí pé ẹ ní agbára láti ṣe, ẹ ti ṣe. Kí ló dé tí àwọn mẹ̀kúnnù ò lè jẹ, tó jẹ́ pé ara ọmọ mẹ̀kúnnù àwọn ní yá ní church yẹn, wọ́n wá gbìdìgbàdìgbà kọjá hospital tí church yẹn? Ẹ má ẹ wò, ẹ jẹ́ ká kó ìlà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ọmọ yẹn, ẹgbẹ́ church lọ́spítù wà. Ọmọ wa wá sick, ọmọ mẹ̀kúnnù, wọ́n wá gbé ọmọ mẹ̀kúnnù yẹn kọjá lẹ́gbẹ̀ẹ́ church, wọ́n wá máa gbé lọ, wọ́n wá gbé lọ sí church hospital míì tó wà ní gbangba, nítorí pé ẹni tó máa gbé lọ sí church hospital yẹn, church hospital church yẹn, owó tó máa bùlé, tó máa ní kó lọ wá 200,000 wá, níbo ló ti fẹ́ rí? Ṣé kò ń ṣe 419 yẹn? 419 yẹn, a gbọ́dọ̀ kúrò nínú gbogbo yẹn, kí gbogbo 419 yẹn kó kúrò nínú system àwọn Kìrìsìtẹ́nì, Mùsùlùmí lórílẹ̀‐èdè yìí, kí oníkálukú kó má ṣe 419 fún ẹnikẹ́ni mọ́, kó má fi agbára ogun àbí agbára kan kó má fi tẹ̀lé àwọn èèyàn bá, kó má fi kó èrò jọ, kó má tún ní ojú àánú. Tí àwọn pásítọ̀ bá ní ojú àánú, gọ́ọ̀mẹ̀ntì á ní ojú àánú. Bí gọ́ọ̀mẹ̀ntì ò bá ní ojú àánú, kí àánú bẹ̀rẹ̀ láti church. Ẹ wo àwọn olówó Nàìjíríà, ẹnìkan náà lòun náwó jù ní Áfíríkà, wọ́n ń pọ́nlé, wọ́n ń pọ́nlé. Kí ni àpọ́nlé tó wà lára ẹ̀? Ok, òun ta nǹkan fún wa Nàìjíríà ní gbogbo nǹkan tẹ́ sọ pé company yín tẹ́ ń ta orílẹ̀-èdè yín, tẹ́ jẹ́ billionaire lé lórí níbi orílẹ̀-èdè tó sọ yín di billionaire, tó ń kówó jọ fún yín, ẹ̀ ń ta nǹkan yẹn ní 500. Orílẹ̀-èdè míì tí ò tó orílẹ̀-èdè yín, ẹ tó dẹ̀ jẹ́ pé ó jẹ́ kẹ́ máa tà fún 600, ẹ ló ń tà fún 250. Ẹ dóná, àwọn èèyàn gangan tó jẹ́ olórí níwájú orí kán lọ yí padà, kán ronú pìwàdà, kán nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí. Tí ìfẹ́ bá ti sọ̀kalẹ̀ sórílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè yìí á dáa. Anybody can believe how to make money. Kò sẹ́ni tó believe how to give, how to give. Wọn ò ní ẹ̀kọ́ lórí ẹ̀ rárá. How to make money òun nìkan. Government, how to make money. Ẹni tó bá ń lọ síbẹ̀, ó mọ̀ pé business lòun lọ ṣe, time òun máa rí nǹkan. Gbogbo church, how to make money. Kò sí ọ̀nà kan tí wọ́n lè fi ṣe pé ok now, ṣé ok, tó má believe pé àwọn forúkọ Ọlọ́run bless wọn, orúkọ Ọlọ́run tó ẹni tó bá ní plane, helicopter méjì, kó ta méjèèjì, kó fi fún àwọn mẹ̀kúnnù ní hundred hundred thousand pé kó lọ fi ṣe business. Àwọn church kéékèèké kéréje kéréje òun ni. Àní sister mi ṣàìsàn, wọn ò rí wòsàn, wọn ní kó lọ mú wá. Church kékeré tèmi dá sílẹ̀, ibẹ̀ ni mo ti pe àwọn ọmọ ọjọ́ mi tí mo lọ kó fún church èyí sister tó ń lọ sí church ńlá kan tó treat ẹ̀. Nígbà tó kú, wọ́n wá fún wọn nílé ọ̀fẹ́ kan sí sí. Wọn ò lè treat church tèmi kékeré ni mo ti mú owó tí mi ò ra, mi ra kẹ̀kẹ́, mi ì tí ra mọ́tò. Àwọn èèyàn náà ra mọ́tò fún mi. Now ibẹ̀ mo ti lọ pé àwọn ọmọ ẹgbẹ́ jọ ara ẹnìkan ò yá o, ẹnìkan káfíń kò tẹ̀ jẹ́ sister mi. Ẹ ṣé òun ò lè lọ ṣá? Èmi lọ nígbà tí àwọn ọmọ church, ara ọmọ church mi ò yá, ṣé mi lọ pé church ńlá kan ipe kan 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 aya mi lówó? Kí ló dé táwọn ò mọ bó ṣe máa take care àwọn èèyàn? Ẹ má kàn gbàgbọ́ lórí ìyẹn ló ṣe rí pé àwọn èèyàn ń sá church nísìn, because kò sí benefit tán rí ní church yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pera ilé èèyàn Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí yí padà báyìí. Any church tẹ́ bá ti lọ, Tí kò fi tí kò hard, tí kò mú nǹkan kan ìyàlẹ́nu kan wá sínú ayé yín, tí kò sí progress kankan, tí kò sí nǹkan kan tó yẹ kó lè ṣe fúnyàn láti ṣàánú, ẹ jọ̀ọ́, kò ń ṣe church Ọlọ́run, church Sátánì ni. Tó bá jẹ́ pé church Ọlọ́run ni, bó jẹ́ nǹkan kékeré báyìí, ó gbọ́dọ̀ ní ẹ̀rí. Mo forúkọ bu ẹnìkan láṣìírí Nàìjíríà yìí, ó ti kú nísìn. Nígbà tó wà láyé, àá, gbogbo ẹ̀mí òkùnkùn ló ń lò, ẹ̀mí òkùnkùn ló ń lò, ẹ̀mí játijàti ló ń lò. Ṣé ẹ̀mí òkùnkùn á máa ṣàánú gbogbo èèyàn? Gbogbo àwọn arọ ló ra ṣíà fún, gbogbo àwọn tí wọ́n ríran ló ra gíláàsì fún, gbogbo àwọn tí kinní kan bọ́n máa tí àwọn bá fẹ́, tẹ́lómi bá fẹ́ ṣe ṣọ́ọ̀ṣì, ó máa ní kọ́ máa ra gbogbo kinní yẹn ni, kò ní ṣàánú anybody. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣàánú náà. Ẹ tá bá bẹ̀rẹ̀ sí ṣàánú lórílẹ̀‐èdè yìí, àánú yẹn máa dọ́dún gọ́ọ̀mẹ̀ntì, because nínú àwọn tó ń wá church yẹn náà máa wà nínú gọ́ọ̀mẹ̀ntì, wọ́n máa wà nínú gọ́ọ̀mẹ̀ntì yẹn. Tó ń bá wà nínú gọ́ọ̀mẹ̀ntì yẹn, ọkàn wọn máa yí padà, torí preaching tí pastor wọn ṣe fún wọn àti bọ́n ṣe mọ pastor wọn sí pé pastor wa já láàánú, àwọn náà bẹ̀rẹ̀ sí ṣe láàánú. Nígbà tó mọ̀ pé pastor wọn ọ̀dájú ni, ẹ jọ, báwo làwọn náà ṣe fẹ́ jẹ́? Kí ni tí wọ́n fẹ́ jẹ́ example Jésù fún wa? Example Jésù, ó náànú gbogbo ènìyàn, kò bá àdájú ń kọ̀rọ̀, kò sẹ́ni tó rí ohun kọ̀kọ̀ tọ́lọ́run ni. Ní gbangba lèmi sọ fún yín, kò sẹ́ni tó máa sọ pé Jésù ìnira ló ṣe. Ó make sure kó dùn gbogbo èèyàn nínú títí tí tó tún fi ẹ̀mí ẹ̀rú bọ fún àwọn ènìyàn. Pásítọ̀ wo ló lè fẹ̀mí ẹ̀rú bọ? Ẹ sọ fún mi. Àfi kó fi ẹ̀mí ẹ̀ make money, ẹ rí, kó lè fà á lé ọmọ ẹ̀ náà lọ́wọ́, kọ́mọ ẹ̀ náà máa make money lọ. Kò sí kan fún àwọn ọmọ school ní nǹkan kan, kò sí nǹkan kan tá a máa gbọ́ tán máa ṣe ipe kìíní kan. Ìyí tó ṣe títì títì ọ̀nà ṣọ́ọ̀ṣì ẹ̀ ló ṣe títì táwọn èèyàn máa èrò máa fi wá sí ṣọ́ọ̀ṣì ẹ̀, kán ba lè kérò ba lè wá. So gbogbo eléyìí, ẹ jẹ́ ká stop ẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ kí gbogbo ọmọ orílẹ̀‐èdè yìí kán bẹ̀rẹ̀ sí kán kálukú wọn protest náà, kán lọ sọ fún pásítọ̀ wọn: "Pásítọ̀, ẹ jẹ́ kí nǹkan báyìí máa ṣẹlẹ̀. Pásítọ̀, ẹ jẹ́ kí nǹkan báyìí máa ṣẹlẹ̀. Pásítọ̀, ẹ jẹ́ kí nǹkan báyìí máa ṣẹlẹ̀. Àáfà, ẹ jẹ́ kí nǹkan báyìí máa ṣẹlẹ̀." Kọ̀ọ̀ràn kan wá máa sọ kọ́ máa wùwà báyìí, agídí. Àwọn àáfà á máa lagídí, àwọn pásítọ̀. Ṣé ànábì lagídí? Ṣé ànábì báyìí nìkankan jà ó lagídí? Gbogbo nǹkan tí ò sí nínú Kùránì, tí ò sí nínú Báíbù, òun là ń practice lórílẹ̀‐èdè. Ẹ lọ stop ẹ, ẹ lọ stop ẹ.
So ọ̀nà àbáyọ fún wa ń sìn?
Ọ̀nà àbáyọ ni kí gbogbo ìfẹ́ Bẹ́ẹ̀ ni sà.
àti àánú. Kò kan ìjọ, kò yọ ìjọ kan sílẹ̀.
Kò yọ ọjọ́ kankan sílẹ̀. Àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ yìí, ìfẹ́ àti àánú kò yọ ọjọ́ kan jọ sílẹ̀, kò yọ gbogbo church tó bá ti ní hospital. Kẹ́nikẹ́ni tí wọ́n bá tálàgbà yóò bá ti lè jẹ́ pé ọ̀fẹ́ ni, wọ́n gbọ́dọ̀ lọ church yẹn mọ́. Ẹ lọ síbòmíì. Kò sí ní agbára wà níbi gbogbo. Bí mo gbàdúrà fún yàn láti bí bàbá mi ò rí rí, ó wà lamẹ́ríkà, wà London. Tí n bá sọ fún pé kó tó dìgbà báyìí, àríyànú àríyànú. Kí là ń sọ ń pa ẹ̀? Ẹnìkan máa sọ fún un pé òun ní òun nágbára kan, òun nágbára. Agbára wo ló ní? Gbogbo Ọlọ́run lo everybody. Ojú àánú la nídìí lórílẹ̀‐èdè yìí, kí gbogbo wọn stop ojú ọ̀dájú. Jésù ò dájú, ànábì ò dájú. Níbi tẹ́ bá rí àánú, ẹ lọ àwọn elégbò, àwọn tó ń pè lọ́mọ kèfèrí, àwọn tó ń pè lọ́mọ kèfèrí, Àwọn oníṣẹ̀ṣe, ibẹ̀ làánú wà.
Àwọn oníṣẹ̀ṣe.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ lọ ka, ẹ wò bàbá, ẹ lọ ka ìwé Romans chapter 9. Bẹ́ẹ̀ ni, kẹ́ lọ ka láti 20, 24, ẹ máa gbọ́ nǹkan tí Ọlọ́run sọ ipe tó wo àwọn tí à ń pè tí pé kàn ń ṣe èèyàn mi, Ọlọ́run máa padà pè wọ́n léèyàn mi, because nǹkan tí Ọlọ́run fẹ́, ọwọ́ wọn ló wà. Àwọn oníṣẹ̀ṣe, bórí ń fọyàn, wọ́n máa fún ẹ lóògùn lọ́fẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwọn oníṣẹ̀ṣe, bára ń níyàn, wọ́n á ṣe ètùtù fún ẹ lọ́fẹ̀ẹ́. Tó bá dẹ̀ máa ní kó mú wá, owó yẹn ò ní pa ẹ́ lára. Ẹ lọ, ẹ̀yẹn lọ. Agbára àwọn pásítọ̀ mi dẹ̀ ní inú oníṣẹ̀ṣe náà máa ti gbàgbára tó máa sọ pé ó yẹ, ẹ jáde, ẹ máa bọ̀, ẹ jáde, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, 10 million, gbogbo wọn á jáde.
Ẹgbẹ́ wọn sọ̀kà sẹ́nu ni àbí kẹta sọ̀kà ni àbí?
Sá.
Kí wọ́n lọ àfọ̀sẹ́ ni àbí kílẹ̀?
Wẹ́ ọ̀pọ̀lọpọ̀ oníkùn ló mọ̀ọ́kà tí èèyàn bá ṣe gbogbo ẹ̀. Torí ẹ̀, èmi kàn ń sọ fún wọn tán bá rò pé ẹ àfọ̀ṣẹ làwọn ń lò, payọ̀payọ̀ làwọn jẹ́, àbí agbára ayé kan làwọn ń lò tí àwọn fi ń ṣe ohun gbogbo. And I'm telling you, ìjọba Ọlọ́run ò sí fún yẹn o. Ìjọba Ọlọ́run wà fún àánú. Bẹ́ẹ̀ ni, ẹ ṣàánú lórílẹ̀‐èdè yìí, ẹ ṣàánú kóníkálùkù ní plan fáwọn ọmọ ọjọ́ ẹ̀. Yes, ẹ ṣàánú. Pásítọ̀ kan máa ń sọ̀rọ̀ lórí media ẹ̀, Tá bá yọwọ́ nǹkan míì tí yẹn máa tó ń fi tó máa ń fi kún bí ìgbà tó ń tọmọdé ń ṣeré, tá máa sọ̀rọ̀ okó àtòbò. And I'm telling you, arákùnrin yẹn ó ní ẹ̀mí Ọlọ́run ju gbogbo àwọn pásítọ̀ mi tó ń ṣe ó lè lọ.
Ọba Solomon lè sọ yẹn.
Èmi ò mú ní ìdárúkọ pásítọ̀ kankan. Nǹkan tí mo kàn mọ̀ ni pé àwọn nǹkan tó ń taba yọwọ́ bí ó ṣe máa ń ṣeré, èmi believe péré ló ń ṣe, torí mi ò believe pé ó really mean ẹ̀. Ẹlòmíì ó máa fi àwàdà sínú gbogbo nǹkan tó bá ń ṣe. Taba yọwọ́ pé ó máa ń ṣeré, àwọn nǹkan míì tó ń wù ní wà ó better ju àwọn ẹlòmíì tó sọ pé àwọn wà holy, tó dẹ̀ pé oníkùn ló mọ̀ọ́kà. Bẹ́ẹ̀ ni nínú orílẹ̀-èdè yìí, láti church àti mosque òun ni kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí ṣàánú. Ẹ fi ìjọba sílẹ̀. Tí àwọn tó ń lọ ìjọba yẹn inú mosque ń kírun, mọ́ṣáláṣí kan náà ń lọ. Àwọn tó ń ṣèjọba yẹn, mo pásítọ̀ kan ló ń ṣe pásítọ̀ wọn nínú church kan náà ń lọ. Tí pásítọ̀ yẹn bá já láàánú náà, àwọn náà já láàánú. Ṣùgbọ́n tó bá mọ̀ pé ah, pásítọ̀ lágbájá ọ̀dájú burúkú ni, ó ti ra helicopter mẹ́ta, ọmọ tiẹ̀ wà ní ibì kan lamẹ́ríkà, ó ń bu dọ́là, ó ń bu pàpàpàpàpà, ó ń ná dọ́là, ó ń ná dọ́là bí ẹni ná kínní. Wọ́n lọ ra létí ẹni táwọn òyìnbó kọ́ tí wọ́n lè gbé, ibẹ̀ làwọn gbọ́mọ wọn sí tọ́ná náà. Àwọn èèyàn kan wá máa wá, wọ́n máa ṣiṣẹ́, wọ́n máa ṣiṣẹ́ kùtùkùtùkùtù látàárọ̀ dalẹ́, wọ́n á kó wọn á máa lọ kó sínú kinní wọn níbi tán kan rí wọn mọ́. Wò tán bá kan orí ẹ̀, jẹ́ kó rí ẹ̀, kí etí ẹ̀ kó ṣí, kó jáwọ́ nínú àpọ̀n tí ó yẹ kó gbómi lákaná. Táwọn náà bá ti rí pé gbogbo yín ti yarí, tẹ́ ẹ ti contest pé ẹ wò, ẹ bá fi Ọlọ́run fà wá, á ní wá mọ́. Tí ẹ bá ti nójú àánú kan tẹ́ ẹ lè máa ṣe fún àwọn mẹ̀kúnnù yìí, ẹnikẹ́ni ò wá sọ́dọ̀ yín mọ́. Oníkálukú á change. Tó má dẹ̀ ti ń change, tójú àánú ti dé, epo máa pàpà wálẹ̀.
Wòlíì, àní mú ọ̀rọ̀ ìtàn ní èní àti lọ́gbọ̀n ṣẹ́jú.
Bẹ́ẹ̀ni. Ẹ ní bínú, ẹ̀yin náà béèrè ọ̀rọ̀ tó tóbi o.
Ẹ jẹ́ á mú.
Ọ̀nà kan ṣo tí Nàìjíríà fi lè dára nìyẹn.
Òun náà ni ìfẹ́ àti
A lè láti sọ ìfẹ́ àti ojú àánú. Tá a bá ti lè nífẹ̀ẹ́ ara wa, tá a bá lè lójú àánú, àwọn tí wọ́n gbé ìjọba wa gan, nǹkan á yí padà lọ́wọ́ wọn. Plan tán ní lórí orílẹ̀-èdè yìí á yí padà, because orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè Olúwa Ọlọ́run ni.
Wòlíì, àwọn wo tó fẹ́ bá ń sọ̀rọ̀, nọ́mbà náà lè pè é sí?
Gbogbo ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, bóyá kí n gbàdúrà fún ẹ kí ìgbésí ayé ẹ kó yí padà, tàbó fẹ́ gbọ́ bí Ọlọ́run ṣe fẹ́ jẹ́rìí agbára ẹ̀ nínú ayé ẹ, o lè pè mí sórí nọ́mbà yìí: 07036038757 tàbí 09135642057.
Ẹ pè lẹ́ẹ̀kan sí i.
07036038757 àti 091, WhatsApp number mi nìyẹn, 09135642057. Nọ́mbà un yẹn, bó ṣe ń pè, màá máa súre fún ẹ, àti pé n tó jẹ kó ṣe tí ògo tiẹ̀ náà fi búyọ. O bá lọ ṣọ́ọ̀ṣì ẹ̀dájú, o bá lọ ṣọ́ọ̀ṣì èèyàn kínní, o ò ní máa rìn káàkiri lásán mọ́. Ògo tiẹ̀ náà búyọ. Bẹ́ẹ̀ ni tán bá ní kó dá 1 million, wàá rí dá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, àṣírí wà lọ́dọ̀ Ọlọ́run, àṣírí wà lọ́wọ́ àwọn wòlíì. Èyí tó bá karẹ̀ ẹ̀kan mọ́ Ọlọ́run o. Bẹ́ẹ̀ ni ìwọ náà kúrò nínú ẹni ìṣẹ́, ẹni òṣì. Tí ìwọ náà bá ti wá náwó, tún Nàìjíríà ṣe, ṣàánú mẹ̀kúnnù tó wà lẹ́gbẹ̀ẹ́, ṣàánú wọn, á dára fún wa. Jésù Olúwa wa.
Àmín, àmín. Adúpẹ́ lọ́wọ́ oníyán, adúpẹ́ lọ́wọ́ ọlọ́kà, àwọn tó fìfẹ́ bá wa ṣe jẹ́ náà, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ àwa ń relé wa, ó dàbọ̀, ó dìjọ́ mẹ́jọ. Ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080